Yes, ìwà ó ṣe pàtàkì inú gbogbo ń tẹ̀dá bá ń ṣe láyé. Mo ní máa ṣíjú òpó lẹ̀, pàápàá jùlọ nínú ìgbéyàwó. Ìwà máa ba nǹkan jẹ́, ìwà sì máa tó nǹkan ṣe. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kéèyàn ó ní ìwà rere torí pé ẹ̀ṣọ́ èèyàn ni wọ́n pè é. Láàrin ọ̀rẹ́, ó dáa kéèyàn ó níwà, ẹbí ọkọ, ẹbí ìyàwó, ìyàwó àtọkọ, ọ̀gá àtọmọṣẹ́. Kí ló dé tó ń fi ayé ìkórìíra nínú ayé rẹ tó fi ń ba ayé ọmọlàkejì jẹ́? Kí ló dé tó ń kórìíra ènìyàn? Why tó ń kórìíra ènìyàn? Bó o bá ń sin Ọlọ́run, ṣùgbọ́n tó o fẹ́ fi ìwà jọ ti Jésù tàbí tànábì, tó o ní ìwà, Ọlọ́run má jẹ́ á sìn lásán. Nígbà tí wọ́n bá láyọ̀ yọ̀ lọ́wọ́, ìwọ ń bínú látara ìwà ìlara rẹ. Aláyọ̀ ń yọ̀, inú ń bí ọ, inú ń bí ọ gidi. Nígbà tó o fojú kan ẹni tó o kórìíra ẹ̀, nígbà tẹ́nìkejì ń sun ẹkún, ìwọ ń rẹ́rìn pé Ọlọ́run mú. Ara wa náà ni àbó òrí ṣé wà rere ni. Ò ń sọ pé ṣé wọ ni wọ́n kó bá ni. Láti ara ìwà rẹ ni Ọlọ́run á ti ṣe ìdájọ́ rẹ̀. Àwọn kan ronú àti gòkè, ìwọ ń ronú àti já wọn bọ́. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ọ pé ìwọ gan lèṣù tí ẹ̀mí kẹ́mí ń gbé nínú ẹ̀. Tó bá jẹ́ wípé o wà nínú ìwà ìlara, ìkorò, owú, bíba ayé ọmọnìkan jìjẹ́, ìmọ̀tara ẹni nìkan, a ò mọ̀ ní pẹ́ ní ẹ̀jẹ̀ ríru àti ìgbésí ayé tí ó burú jù. Ó sì ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ ń kú síwájú ògo ẹ̀. Ọ̀rẹ́ mi, o ò ní kú síwájú ògo. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi ìwà gba omi ọgbọ́n àti ayọ̀ rẹ dànù. Ní ayọ̀ nínú Ọlọ́run, fi oníwà ìbàjẹ́ sílẹ̀. Ṣùgbọ́n o, ìwọ náà jìnnà sí àyọnusọ àti ìwà àgàbàgebè. Àánú Ọlọ́run kò ní fi í sílẹ̀. Ṣùgbọ́n.